Ká bá yín lọ. Good morning, everyone. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Àlàáfíà la bá yín o. Good morning. Ẹnu mi kò ṣì. Wọ́n ní mi ò máa lọ. Ní body long. Bàbá Abíọ́dún. Ọ̀gá mi ẹnu gbẹ. Ọ̀gá mi ẹnu gbẹ. Àlàyé ẹnu gbẹ. Àlàyé ẹnu gbẹ. Owó wà lọ́wọ́ wa. Ẹ jẹ́ ká bá yín náà. Epo wà lọ́wọ́ wa. Ẹ jẹ́ kán bá wa là. Wọn lè náwó yẹn tán. Ẹ lè lépo yẹn tán. Ẹ lè náwó yẹn tán. Ẹ lè lépo yẹn tán. Good morning, guys. Good morning. Good morning. Nice having you all online. Ọdún mọ́ sí bá ti ní free time bó ṣe máa ń sáré lò nìyí. Good morning, ẹ káàárọ̀ o. How are you all? Ṣàlàáfíà la jí, ṣe dáadáa ní o. A kú sinmi àná o. Olúwa jẹ́ kẹ́mi wá ṣe púpọ̀ o. Wàhálà o, ẹgbẹ́ jẹ́ẹ̀tì ẹ lè bá wa. Okay. Good morning, everyone. Hey, Martini. Martini, my person. How are you? Àmọ̀rí yín lé lórí line láàárọ̀ kẹ̀. Ṣé wà? Àsùnlé lọ́mọ. Bàṣẹ ọjọ́ ta ń kí yín o. Ọlọ́run ó bá àwọn ọ̀tá yín nú jẹ́ tó yẹ pé yóò fi oríire yín. Yóò jẹ́ kọ́ mọ́ fi ṣe aliasi fún yín gbà tán bá confuse tán. Aliasi burúkú yóò sì mọ ọ̀rọ̀ mọ́ṣẹ̀dá tàwọn àti tàwọn ọmọ wọn. Ẹ jẹ́ ká máa dúpẹ́ fọlọ́run. In whatever situation you find yourself, no matter how horrible the people around you are, just make sure you are yourself. Keep being yourself. Make sure you keep being yourself. Change for no one. Do not alter your plans because of them. Just keep being you. Oríire, nǹkan dáadáa, success, peace of mind. Ó ń láti bá criticism wá. Ọ̀tá yín tí ò ní sinmi, tí ò rí nǹkan fàyè ẹ̀ ṣe, ó láti wá nǹkan kan sọ nípa títí yín kó lè stay alive. This is not even matter of staying relevant now. It's matter of staying alive. A lot of people are dead inside already. When you hear dead, as in they are as good as the corpses tó wà nínú cemetery. So when everything in their life is dead, they always need someone else's glory to revive their own dead glory. And some of them don't even carry glory, let me tell you. They just want to revive themselves back to life. You see, they are as worse, as bad as a corpse in the mortuary tó ti kú. So kí lẹ expect? They will always need a topic. They will always need someone tó mọ̀ pé yes, ó ní meaningful life to revive their own. I thank God for who I am today. I ain't got time for nobody. Yes, we all make mistakes. I have made mine by accommodating some evil people in my camp. I thank God. For those of you who are alive to tell the story, you should thank God. Thank your star. What if you are no more to tell the story? What if they have succeeded in harming you? Kí ló fẹ́ bọ́ lọ́wọ́n ọba ṣe? So, cause wà fáwa láti dúpẹ́. Olúwa ṣeun, Ọlọ́run ṣeun, ọpẹ́ lọ̀rọ̀ wa ń já sí. So, ẹ bá mi dúpẹ́. Or to whoever that is out there facing one or two difficulty out there due to likely situation like mine, I will encourage you to just keep your head up, keep doing your thing, whatever it is that you do that jingles your bell, keep to it. The more they hate, the more you jingle it. The more they hate, the more you jingle it. Keep jingling your bell. Keep jingling your bell and let your enemies go and die. Okay?
You don't seem to know what sign of success can do to your enemies. It can send them to eternal, eternal mental home whereby they will never get the required treatment. You just keep doing your thing. Hello, Dr. Adeyinka. How are you, my love? A kú oríire o. I'm so happy for you, my love. Yes, it's because you deserve it. God knows how He orchestrates things. He has seen you go here and there. He's seen you suffer. He knows the ones that you don't deserve, and that is why He's crowning your effort and sending you helper from above. So therefore, I congratulate you. Ẹni tí ò jèrè òógùn ẹ kò ní ká òógùn ẹ. Ẹni tí ò bẹ ṣiṣẹ́ ẹ kò ní ká òógùn ẹ lọ. Ẹ ọwọ́ tó ṣẹ́gun síná ló máa ń jẹ́, ọwọ́ wa tó ṣẹ́gun sí ló ń jẹ́. Adúpẹ́ fọlọ́run Elédùmarè. Àwọn títí wọ́n ti ta pa ò tán bófo lọ, tán bá ìranù lọ, òfo náà ni wọ́n mọ̀ bá kiri gbogbo ọjọ́ ayé wọn. Àwa á sì máa lu àlùyọ, ẹ̀mí wa ò sì ní sọnù. Kékeré la wà yìí ń sin ọwọ́ tá a mọ̀ fi ṣiṣẹ́, tá a mọ̀ fi ṣe gbogbo ẹ̀, Ọlọ́run fún wa. Wọ́n pè wọ́n ní hunchback, hunchí pẹ̀lú hunchí, ó sì ń ṣe kí ni, ó sì ń thrive lójú ọ̀tá. Àwọn tí wọ́n sì hunchí, wọ́n sì ń scam. Àwọn tí wọ́n sì ń ṣe tálántolo, wọ́n sì ń scam. Pẹ̀lú bí èmi sì ṣe jẹ́ tálántolo ọwọ́ àtẹsẹ̀, ayé mi sì better, ó sàn gidi. Ọlọ́run tẹ̀ ní jẹ́ kán fàyè mi wáyé ọmọ ìyàwó onígbáná, ọmọ onígbáná, orí mi ẹlẹ́dàá mi ò ní jẹ́ ọmọ ìyá ẹlẹ́sìn aṣẹ̀sìn káàkiri ayé. Ọlọ́run má ṣe wá bẹ́ẹ̀. Ẹ máa dúpẹ́ ọmọ tó bá wọnú ilé èyí tí ìyá òrò oúnjẹ jẹ, dúpẹ́ tiẹ̀ fọlọ́run. Èèyàn ni ìyá ẹ̀ ń wá owó oúnjẹ lọ síbi scamming tẹ́ pé tí ò bá ti scam èèyàn, tí ò mú ẹ̀sìn àtẹlẹ́yà wálé fáwọn ọmọ ẹ̀, kò lè jẹ́ èèyàn. Àwọn ọmọ ẹ̀ náà ò lè jẹ́ èèyàn. Ẹ wọ́n á ní ọjà tá a bá fi kinní kan rà, wọ́n á ní kinní kan náà la máa ń ṣẹ̀mọ̀ náà máa ń kólé. Ọjà tí ò mú àdúrà wálé, ẹ́ orí iṣẹ́ èpè náà ni wọ́n máa ń kówó ẹ̀ sí. So àrà rán bọ́ǹbù ara wọn lọ́wọ́ káyé wọ́n jọ fi bàjẹ́ sí nìyẹn. Àwọn ẹni bíi àwọn eléré ibú inú ayé wa ni mo mí ni o. Àwọn tó ń sọ pé àwọn ò ní dẹ́yìn, ikú á já wọn lẹ́yìn wa lójijì, àìsàn á já wọn lẹ́yìn wa lágbára títóbi Ọlọ́run. Gbogbo yín pátápátá báyìí lẹ máa rí bá ti ṣe, lẹ máa rọ́nà gbégbà tẹ́ jẹ́ ọmọ ayé tọkàntọkàn. Gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re mi sójú gbogbo ẹ̀ lọ́nà láyé yìí, ẹ jẹ́ ká mọ̀ wọn ara wa ṣóyè yín. Just keep focused. And I keep telling you, when you don't get attacked, it means you are not doing something great. When you do something great, it must attract your enemy. You think if you are lying on the floor, that will attract them? That is what they expected of you. That is what they've been praying for you to become. So you won't pinch them. It is only when you do something extraordinary that is least expected of you, that is when you will get them stirred up that, ah, ah, oh man, ṣẹlẹ̀, ah, then there must be another story behind your success. They must fabricate something just to bring you down again because you have done the unexpected. You have done the unexpected. They will give you names like Basira Ojota. Wọ́n á jọ kórí burúkú tó máa pọ̀ nbí àtàgbà tọmọdé gbogbo wọ́n á ṣẹ̀sín, wọ́n á ṣẹlẹ́yà. When they don't know your worth, they don't know your value. They will come out to say just anything and everything just to pull you down. When you ask me, "Oh, Abike, how did you survive this?" I say, "It is God." And I am surviving it because their attack, their words, their comment, whatever, whatever, he holds no water. He's only displaying more of their weakness. He's only displaying more of their cowardice. I mean, look at it. How can a 50 something year old be chasing me up and down and you say I'm not a superstar? Ayé wọn ti bàjẹ́ ní mẹ́n. Ayé wọn bàjẹ́, ó ta tán po. Ọlọ́run wá fi èmi gbéṣẹ́ lé wọn lọ́wọ́. Àbíkẹ́ nìyẹn, iṣẹ́ tẹ́ mọ̀ ọ̀sìn ni. Tẹ́ ẹ bá jí láàárọ̀ táwọn ọmọ yín fi máa ṣorí burúkú, ọ̀rọ̀ Àbíkẹ́ lẹ máa jókòó tì. Bẹ́ẹ̀ bá jí lọ́sàn-án táwọn ọmọ yín fi máa ṣòfò, ọ̀rọ̀ Àbíkẹ́ lẹ máa dúró tì. Bígbà tájálù bá ń rélu àwọn ọmọ àwọn ọ̀tá ayé mi, ọ̀rọ̀ Àbíkẹ́ náà máa máa sọ. So the more they talk about you, the more you should try and make progress. You see, my whole weekend I was so busy. As in, since Friday I've been so, so busy getting things done here and there. Pé mi ò jáde. Some of my cargo were delayed, so that got me a little bit worried, but thank God it's all cleared now. Mo ti sọ gbogbo ibi tán máa kó lọ, tán máa ṣe. We are getting ready for Christmas. We have to load the shop. Shop láti wà far, far, far Better loaded ju nǹkan tẹ́ tún wò lọ. Storage láti wà filled up. Tí kan bá tán, kọ́ lọ́nù storage, kan lọ refill, kan lọ replace ẹ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ ni, I'm too busy. Mi scam èèyàn náà. Kí ló kàn mí pẹ̀lú ṣe eléwé ọmọ tá ń léwé olórí burúkú? Ewé máa ń ṣàǹfààní. Àwọn eléwé gidi táwa mọ̀, àwọn Dr. Akíntúndé Ayẹni ni. Àwọn eléwé gidi nu, àwọn májẹ májẹ tá a mọ, àwọn yìí ń gùn sí láyé mọ́. Àwọn àbùjàbá ò rí nínú Ọlọ́run nìkan ló lè mọ́ṣọ́, ló lè má jẹ́ sí. Èèyàn kò lè wá ta net ọ̀ràn fún wa lórí social media kó ní káwa mọ̀ sẹ́rí mọ́ òun. Èèwọ̀, kò yé yín. So nǹkan tí wọ́n máa fayé èèyàn ṣe ó pọ̀ ju kẹjẹ́ kó lórí burúkú ẹni táyé ti ba tiẹ̀ jẹ́ kan kó wá ba titi yín jẹ́. Ó gborúkọ tán bá pè é báyìí, kó máa sọ pé òun jẹ, kó wá máa sọ fọ́lọ̀ nínú gbàgbọ́. Ọjọ́ta tóbi, àdúgbò ńlá kan ní Ọjọ́ta. Béèyàn bá nílé mẹ́ta péré ń bẹ̀ wá láyẹ̀yìn ò lè tòṣì mọ́ láyé. Ibi tó bá fẹ́ nú Ọjọ́ta ni kò náwó sí ni. Bọ́n bá pè é bẹ̀, o ò dúpẹ́ tiẹ̀. Ó mọ iye àgbègbè, iye gbègbèrúkọ tó máa kàn kó tó kan Ọjọ́ta. Ìlú ńlá lọ́jọ́ta. Ẹ bá bí gbogbo àwọn tó ń kọrin, wọ́n sọ wípé ìlú ńlá gidi ní ọ̀nì slow Ọjọ́ta Kétu lẹ́ ń sọ yẹn náà. Nígbà tí yóò wọ wèrè orí Ìkòròdú Road ló wà ló já mọ́. Èèyàn á pè é ní kinní kan ọjọ́ tó ò dúpẹ́ títí ẹ. Èèyàn ní àlámọ̀rí ẹ̀ ò já mọ́ pé kó rent ṣọ́ọ̀bù láyé, kò ní nǹkan kan tó fi ilé ayé ẹ̀ ṣe rí. Gbogbo èèyàn ló ń gbèlú òyìnbó náà. Tó bá ti nílé títí ẹ tó jẹ́ house, wà ní shed. Nígbà téèyàn ò progress, tọ́mọ ẹ̀ ò progress, tí nǹkan kan lé ayé ò progress, tẹ́ pé shed that comes with a house for everybody, ó lè create ẹ̀ gan bí ò come with it. Àwọn èèyàn ra shed, wọ́n gbé sẹ́ńkùlé pàǹtí náà máa fi kó mostly unwanted kínní nínú ilé. Òun làwọn èèyàn máa ń kó síbi storage. Téèyàn kan wá sọ pé ibẹ̀ ní ilé ayé òun, oríire tòun so mọ́, ibẹ̀ lòun fi ṣe ṣọ́ọ̀bù. Ó wá lanu gbàgà, ó bú ẹni tó ń san bill lórí ṣọ́ọ̀bù títí ẹ̀, tó máa sanwó ná, tó máa sanwó àwọn staff, ó máa sanwó ná, ó máa sanwó omi, ó máa sanwó council, ó máa san lọ́tọ̀ ní fún ṣọ́ọ̀bù yẹn, bígbà tí yàn ń sanwó lé ni. Ó mọ̀ pọ́nlọ́n ti ba yé títí ẹ jẹ́ nìyẹn, because ìjọ tó bá tó yé fẹnu ṣátà nǹkan rẹ nìkan rẹ máa tó wá ẹ wá. Ìwọ tó ló ra létara yóò rí lé tó rà, o ò lè gbé bẹ̀ fúnra rẹ̀. Ó lọ Nàìjíríà, ó dẹni tó ń sun ilé onílé, òun sun hòtẹ́ẹ̀lì káàkiri. Ayé onítọ̀hún bàjẹ́. Ẹ wá lọ́lọ́run ò ṣe dáadáa fẹ́yìn. Èmi ò mọ̀ ń pẹ́ yín bọ̀. Èmi Àbíkẹ́ wàhálà, Ọlọ́run ṣe dáadáa fún mi. Àwọn staff yìí apá ti máa sanwó wọn níparí oṣù, kò yé yín. Tí máa ní ìwọ́gbà ìwọ́gbà ọ̀tọ̀ làwọn tó wà ní factory. Mo ní factory tèmi ní o. Factory ń bẹ tí mo ra gbára wo sí, ra machine, ra gbogbo ẹ̀, ra kíní onístònù, ó yapa àwọn yíhun náà. Ṣóyè yín? Àwọn yíhun náà wà ń bẹ̀, wọ́n á gbowó. Ó wá dúpẹ́ títí ẹ. For every oríire tó bá ṣe, ó ń láti attract criticism lẹ́nu àwọn tí wọ́n wà less able láti ṣerú ẹ̀. So ayé wọn bí ayé disable ni. Orí Facebook nìkan láti máa rẹ́ni tó ugly, ìnàkí màyà o, tó máa rí damsel, nǹkan tó ń pè ní ẹwà, tó máa fẹnu wọ́ọ̀ṣì ẹ̀dá pé òun náà dà very very ugly. Orí Facebook nìkan lẹ ti máa rí èèyàn tẹ́ pé àbàwọ́n ara ẹ̀ kò ń ṣe kékeré, alanu máa bú ẹni tí kò ní àbàwọ́n. Orí Facebook nìkan lẹ ti máa rí olórí burúkú ẹ̀dá tá máa bá wọn bó lóríire. Orí Facebook nìkan ni. Orí Facebook nìkan ni. So let it hold you down. Don't let it stop you. Tell them you are undeterred, you are unstoppable. Do the unexpected ní dáadáa lójú àwọn ọ̀tá ẹ̀. I am working on a whole lot of projects and mo bí Ọlọ́run Elédùmarè láìpẹ́ láì jìnnà kí gbogbo ẹ̀ materialize. I'm not rushing. I owe nobody any explanation. Just like they criticize me and they say she cannot be anything, she does not have a house, she does not have a car, and I am far better, incomparable to all those non-entities, enemies of good things. It's just incomparable. I don't have to suffer myself. Mi ní láti jẹyà. Inú mọ́tò mi ni mo wà tí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí kẹ̀, àbí bò ó ni lábìkẹ́ ẹ̀yìn àná sọtálẹ́jẹ́ explanation èdè mọ́ bí ṣe máa ń dá wọn lóhùn jọ sí. O ò ní mọ́tò fùtù àjíǹ, mo fùtù ẹ̀ náà nìyẹn. Bó bá ní ìyá ẹ̀ lára, ìyá ẹ̀ ní kò ní kó kúrò ní títì fún mi. Onífùtù àjíǹ yìí ó ń fẹsẹ̀ ó fi ń mú bọ́ o. Ṣebí títì wọ́n da fẹ́mi àti àtiwọ́ àti anybody ni, so you cannot stop me. Ṣòye yín? Orí tí ò wá mọ́tò lẹ́ni tó bá dọ̀ lórí dandan kó wà. As at the time tí wọ́n ń bú mi yẹn, mo lè rà yá láyà máa gba báńlákú most of them jẹ pa.
Èmi ò ṣẹ̀dórí Facebook wá sẹ́rí mọ́. Ọlọ́run ọba ó kẹ́ mi, àmọ́ at times ó ní ìdíkọ́ta push ẹ fún ẹ láti mọ ibi tó máa ṣe kíni, tó máa invest energy ẹ àti resource ẹ sí. I do a talk show and okay, I can actually maximize my opportunity by bringing those goods here to my fans, come and patronize me. So mo dúpẹ́ fọlọ́run ọba. Never you feel let down or little of yourself because of some people who has got nothing to offer life but just sorrow. Àwọn òde ní báwọn nípìnú ẹ̀. Instead, just be yourself, continue to work stronger, do the unbelievable, the unimaginable. Tó máa wò pé, ah, ọmọ yẹn máa ṣe. You see, when we first started, it will be like, ah, ó lọ ya ní kaftani wo. It's been over how many years now that I've been selling clothes? Over 5 years. I have been doing this clothing thing for over 5 years. And I call some of my mates in Nigeria tó pé wọ́n tẹ̀sí jẹ mí lówó dọ̀là tán, sanwó àwọn aṣọ tán gbà lọ́wọ́ mi tán, they will tell you pé, ah, ah, mọ̀ pé ó ṣe ń ta. And it's always been specially made silk, silk, silk báyìí náà ni o. Ayé ìgbà tán kọ́kọ́ ṣe stone silk kan báyìí bíi satin tá a máa fi ń rán ìró àti blouse tá a máa ń so. I have always done that, sold damask, sold laces. So mo dúpẹ́ fọlọ́run, but it's just high time that I look for a location where I can actually display my goods gbọ̀ngàn kó kọjá oní ẹ ń fi kinní kan sí i. Ṣóyè yín? Kò sí àjàsà. Àwa níbi táwa ń pè ní ṣọ́ọ̀bù, tá ní ṣọ́ọ̀bù orí ibú, shed, shed tó ń rùn. Ẹ mọ̀ pé tíyàn bá gbérò àwọn concoction yẹn pàápàá sínú ilé ìjọ táwọn sanitation officer tán lọ sí ọ̀dẹ wèrè yẹn, ó kàn lẹ̀ ní kò ní lè dúró. Àwọn food and health kìíní kan tí 1 2 3 4 tó pè sí ayé ẹ̀ fẹ́ bàjẹ́, ó gbé bọ́ta wá sunkún ni, because kò ń ṣàwọn nǹkan tó wà potent. Ṣóyè yín? Ẹbukẹ́bu tíyàn bá ti gbé sínú shed tó ti lọ ọdún 4 5 níbẹ̀ tó ti expire, ó lọ wábi jù sí kó lọ sọ́nù tó ń dòórùn pa gbogbo àdúgbò. Ẹwà dódùn tíyàn sẹ́nu pot kan, àwọn wèrè èèyàn mélòó náà tó dùn tí gbogbo ọkọ fífi wọ́n lẹ̀ tí gbogbo ẹ̀ dojúrú. Ẹni tọ́lọ́run òdùnnú tó ń lá ṣúgà ló pọ̀ jù lórí social media, so ẹ má jẹ́ kán tiẹ̀ bà yín nínú jẹ́. Just continue to be yourself. You see, regret of nǹkan tí wọ́n lè ní, when you see them, the expression is as a regret of what they cannot have that you have. Ṣóyè yín? Òun lè rí òun náà express jáde, wọn ò lè hold there expression of their bitterness over what you possess that they cannot have. It's not easy to be successful in whatever it is, but only the determined ones will survive and will be successful in their ventures. That is, if you know what you want, if you're focused. Bí n ṣe ṣe ké bú mi padà tó tọ́ bá ti bú mi tí máa padà wá dá wọn lóhùn. Nobody could have thought, oh, ṣáàbìkẹ́ náà ló lọ jókòó, ló lọ ṣe gbo. When are those times tó rí tó lọ fi ń rajà, tó fi ń to gbogbo nǹkan, tó design shop, ẹrú nǹkan tó fẹ́, so ó ráyè. Ibẹ̀ ló yẹ kán ti gbà fọ́gà wọn pé so àyè wà bábìkẹ́ ṣe wá ń dá wọn lóhùn tó. Definitely ọmọ yìí wà focused. As much as I come out to respond padà to bullies, I am so busy behind it, just like I am now working on a project that I'm not going to loud until it is ready. Kò yẹ yín ìjẹ́ anybody lẹ́jọ́. Ìjọ tó ti ń polongo ẹ̀ náà sẹ́ẹ̀rí kó materialize alala ńlá lámà sọ́pọ̀ ẹ̀ ti sọ bẹ́ẹ̀ rí lórí èyí tá a ṣe yẹn náà. Ẹkún tiyín nìyẹn. Nǹkan tó gbélé yín lọ́wọ́ ni pé kẹ́ máa monitor èmi tí gbogbo oríire ayé yín máa fi kọjá yín láyé tọmọtọmọ, kémi Àbíkẹ́ dẹ̀ máa ní lọ síwájú. So joy for me, if you ask me. Ọ̀tá ayé mi ló ní ìṣòro náà, ọ̀tá ayé mi ló ní ìṣòro. Àwọn náà lẹ́kún, àwọn náà ní gbogbo àṣeèrí tí wọ́n ń polówó káàkiri. Kò ń ṣèmi Àbíkẹ́. I am way too busy fún gbogbo ọjà ìjà tiyẹn. So whatever it is táyé bá ń pè ẹ́, ìwọ ni kò mọ nǹkan tó pera ẹ, nǹkan tó pera ìwọ gangan ló ṣe kókó jù. Mi ò sí lẹ́sìn yìí, àwọn ọmọ wà ní ṣọ́ọ̀bù, wọ́n ń tajà lọ. Mo ń monitor gbogbo ẹ̀ látòrí CCTV. Everything is okay. So ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, báwo ni wèrè téèyàn kan ń ṣe? Ọmọ bank account mi rẹ́rìn sí mi náà. Iṣẹ́ ọwọ́ ẹ̀ níyà, whatever tó bá lòun tà, iṣẹ́ ọwọ́ èèyàn ni nà. Eléyìí ò ń ṣe scam, kò ń ṣe wèwèrè kan.
Tí kò ní any efficacy, tí gbogbo ẹ ti bàjẹ́, kò ṣerú ewé yẹn. Mi ò scam èèyàn náà, mi ìwà polówó rẹ̀ ni. Ń tẹ́yẹ bá jẹ tẹ́yẹ ń gbé fò, òun ní nǹkan tí mò ń tà. Ṣóyè yín, ọmọ òṣè ọmọ òjẹ́ ni. Èèyàn ló wà náà ló wá ń jẹ́wé coriander náà, ń já ogbó ewé wèrè tó lè pààyàn, nǹkan tó lè rányàn lọ sọ́run àìpé ọjọ́. Èèyàn ló wá ń ta gbogbo yẹn náà. Àwọn yẹn ló yẹ kán bú sẹ́kùn náà. Àwọn oníṣẹ́ẹ̀dì ọ̀ràn, àwọn ọmọ àdúgbò kan claim Ọjọ́ta kó kọjọ́ tẹ́ta kán máa pè mí Bàsírà máa kókó. Mo ti gbilẹ̀ síbẹ̀ náà ṣe lè pè mí ní Bàsírà máa kókó, kó jẹ́ máa kókó ní wáyà tó jẹ́nu slum. Èèyàn tó tẹ̀dó síbì kan tó nípa ń bẹ̀, òun náà ń forúkọ ìlú yẹn pè. Wọ́n ń pè é lódìdí ọba Ọjọ́ta. Ó ṣọpẹ́ títí Èkó lọ́jọ́ta náà, ìlú ńlá, ilẹ̀ ọ̀gbẹ́ ló wà ńbẹ̀, kò tún ṣe ilẹ̀ olómi, omi ò débẹ̀. Bẹ́ẹ̀ni tó ń pè yín bẹ́ẹ̀, bó bá ní plot ẹyọ kan bẹ̀, ṣé ilé ayé ò ní dáa nírú Ọjọ́ta? Ẹ mọ iye tí ṣọ́ọ̀bù ń lọ nínú Ògùdù ni. Tó bá rí ṣọ́ọ̀bù 1 million, ṣọpẹ́ títí ẹni. Tó bá rí ṣọ́ọ̀bù 1 million lásán nínú Ògùdù lọ́dún kan, ṣọpẹ́ títí ẹ, kó sáré grab ẹ̀. Tó bá ró ní 800, ò ní lè rí ni. So tó bá jàjà ró ní 1 million, ọmọ wa, ṣọpẹ́ tiẹ̀ ní o lógùdù. Tó bá rí ṣọ́ọ̀bù ọdún kan 1 million, ọmọ wa, sáré gbà wá. Ìyẹn kó ya bẹ́ẹ̀ mọ́ ni. Àwọn ò rí ṣọ́ọ̀bù 1 million gbà náà. So ọ̀gá nìyàmúdà, kò ṣe pé wọ́n kàn join ní ẹ̀mọ́ ilé mi tí mò ń gbé, kò ṣe pé bill ẹyọ kan fẹ́ sanwó lé. Ẹ̀yin gbọ́ bí tí council ti ń ṣáàjì èèyàn kó sọ pé ó máa san rent shed ẹ lọ́tọ̀ láàyè. Àwọn olè tí nǹkan kò ṣẹlẹ̀ fáyé wọn, ẹni tẹ́ pé gbogbo ilé ayé ẹ̀, they cannot dream better. It is only when you cannot dream better that you bottle your dreams, that you bottle your wishes in life within the confinement of your comfort. At times you just have to spread your wings and do the unimaginable. Oh, Dorcas sọ nǹkan kan, ó lóun ti ń dream pé Ọlọ́run, báwo ló ṣe máa bá òun ṣe. That means she's been dreaming, and she's not just dreaming, she's actually dreaming big. So you dream big. Don't make your dream within the confinement of where you live or your comfort alone. You dream big. Dream of the unimaginable, the impossible, the unbelievable. Just dream about that. That is what I've always dreamt about, and I can't just stop going from idea to idea. And very soon, a lot of things is working for me at the same time, and I thank God. Very, very soon, a tún máa polówó àwọn yẹn pàápàá. Á dáa fún yín. Ògùdù Ọjọ́ta straight. Ògùdù kọjá, ó kọjá ibi tí wọ́n ti ń bó bá gbé nínú irú ilé àwọn Ògùdù GRA, irú owó tó máa fi gbalé nínú Lẹ́kì gangan, òun ló máa fi gbalé nínú Ògùdù GRA. Two bedroom, one bedroom, only one bedroom is going for as much as 1.2 million nínú Ògùdù. Wàláì, 1.2 million ìyẹn nínú Ògùdù. Ká má wàá sọ pé o fẹ́ gba two bed. Ẹ lọ bèrè dáadáa, tẹ̀ sórí kíní kan pé o fẹ́ gba two bedroom, three bedroom, ká má sọ shop for commercial use. Ọmọ, ẹ gbàgbé wèrè. Ẹ̀yin ò mọ̀ bí olórí ti gbèyàn rí o, ẹ bá rèé yan tẹ̀yìn. Àwọn táyé yín bọ́n bá ti dárúkọ yín, wọn ò ní balance láyé. Wọ́n á kégbe láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni. Èmi ò nídìí orúkọ wọn, yàtọ̀ sí pé mo slap back pé àbò ń ṣe èrè ta lẹ́gbẹ́ tó ń sọ̀rọ̀ sí. Èmi ò nídìí ògo tó ti wọ̀ dànù, ògo olè, ògo kẹ́ni má nì. Èmi ò nídìí ẹ̀ láti fi polongo ti tèmi. Ọmọdé lèmi nà nígbà tí mi ń ṣàkọ́bí ọmọ ẹ̀ 37, no dream, no future ambition, kò sí nǹkan kan. Àwọn tí wọ́n ní future ambition nìkan wọ́n lè mọ dream rú ẹ̀ pẹ̀lẹ́ ní táyé ẹ̀ ti bàjẹ́. Ọlọ́run ò sì ní báyé tèmi jẹ́. At 37, no future ambition, gbogbo ẹ̀ ti bàjẹ́. Ọmọ tí ó láyé nìkan ló lè mọ ronú bẹ́ẹ̀. Ẹlẹ́lẹ́ ò ń ṣe, kò ń ṣe ní ọ́nrín fílàbí kẹjà gasne. Àdúpẹ́ fọlọ́. So whatever it is, ayé bá ń pè ẹ́, ọmọlẹ́yìn kó máa jẹ, kó máa ṣọpẹ́ títí ẹ̀pọ̀. Ọlọ́run, mo dúpẹ́. Ọlọ́run tó ṣe yìí ó ṣe, Ọlọ́run tó ṣe yìí ó ṣeun. Ọ̀rọ̀ ẹ̀gàn látẹnu ẹ̀dá o, ó ti di wẹ́lò. Orí tó yẹ èmi nìyẹn.
Ọlọ́run tó ṣe yìí, á dúpẹ́. Ọlọ́run tó ṣe yìí, ẹ ṣeun. Ọ̀rọ̀ ẹ̀gàn látẹnu ẹ̀dá o, ó ti di wẹ́lò. Ọ̀rọ̀ ẹ̀gàn látẹnu ọmọ Ádámọ̀ sẹ́mi Àbíkẹ́, ó di wẹ́lò. Kò yí sì fúnyàn láti gbà pé ọ̀tá èèyàn ṣe ohun rere lójú ayé èèyàn, nǹkan táwọn ò lè ṣe. Ẹgbẹ́ mi Àbíkẹ́, kí n fẹ́ bọ́ta wá búyàn rìn sí kẹ́ pé ọ̀rọ̀ ṣẹ́ nígbà tí ẹ pé mò ń bẹ́ ẹ dùn. Ẹ̀yin gángan lẹ́yìn ní problem pẹ̀lú Àbíkẹ́, ẹ̀yin lẹ́yìn ní problem, lẹ́yìn ìṣòro. Bó bá ṣe lé ẹ̀ pariwo ṣàbíkẹ́ wá tí bíbá ìrí kẹ́ pé ọ̀rọ̀ ṣẹ́ yín ló wá máa sọ. Ó tó ṣe bóyá ẹ̀ ń ṣe nǹkan kan extraordinary tójú òrìrí lọ́tẹ̀ bá tó lẹ́nìí láti ṣe nǹkan kan tó wẹ̀ extraordinary, bóyá àjọ yẹn máa wo side yín mọ̀ lọ́wọ́ yìí. I ain't got time for no shit ni man. Oh, no, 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 no. Ẹ má bínú, yóò ṣe dáa fún mi tí ó dáa fáwọn ọmọ mi, táyé mi ò rojú tí ó ráyé òun lèmi ń bá kà. Ìwọ̀nba nìyẹn fi ń tẹ̀bà tọ̀rọ̀ lọ́rọ̀, kó má bàa fàkókò ara títí ẹ ṣòfò. Kò yé yín, má fàkókò ẹ ṣòfò mi tó ti ń gbógun tẹni ẹlẹ́ni, kó má lọ jẹ́ pé bẹ́ẹ̀ náà ló máa wà tí gbogbo àwọn ẹgbẹ́ ẹ máa ṣoríire mú ẹ lára, tí wọ́n dẹ̀ máa ṣe kíni tó máa kérora pé kí ló dé. Ìkà ẹ jẹ́ kó ṣe kóun náà lè jẹ́ ń bẹ̀. Ìkà láti pa oníkà ni. Kí rere sì bá ẹni rere. Gbogbo àwọn ẹni ibi inú ayé wa, gbogbo wọn náà máa kẹsàn iṣẹ́ ọwọ́ wọn. Wọn ò ní lọ láì kẹsàn. But then ẹ̀yin ẹ wà focused. You really do need to be focused. Bí tọ́tọ̀ ò rò pé lè ṣe é dé, ẹ̀yin ẹ máa ṣe lọ́bẹ̀. Ẹ máa ṣe titi yín, be yourself. Gbogbo ìgbà tó ń bú ẹ yẹn, mo ti lọ láàárọ̀ yìí. Ẹni tí ẹ ti jóná kò ní kó náà mọ́ ti tẹ̀yìn. Ẹni tí ẹ ti jóná kò ní kó náà mọ́ ti wá. Ẹ̀yin rò pé títẹ̀yìn ò bá jóná, á wá ṣe títí, á ní títí yín lòun fẹ́ máa kó. No, títí ẹ ti jóná ni. Ẹ má gbèyàn láàyè, no matter how bad it is. Ẹ̀yin ṣáà wà focused. Do your own thing. You will hurt them, they will cry, they will come to criticize you because it will be so unbelievable. That is why they will come out to cry. They have to come out to cry because nǹkan tó ń rò tí ẹ òun ló ń ṣe. Bẹ́ẹ̀ ni o. Because tẹ bá ní kẹ́ wò ká sọ tòótọ́, ṣẹ́yìn ti rí anybody tó ní nǹkan tó ń fi time ẹ̀ ṣe, tó busy láyé yìí, tó jẹ́ pé ó máa fi títí ẹ lẹ̀, ẹjọ́ ẹlẹ́jọ́ ló máa bá ká káàkiri? Ẹ lè rí ẹni tí nǹkan gidi bá ń ṣẹlẹ̀ fún láìfẹ́, ẹ lè rí láyé. Yes, o Tolúwa ni Ayọ̀ọ́lá says, Tolúwa ni Ayọ̀ọ́lá says, what is the essence of renting a shop on the island and there won't be sales? Then you start begging people to come patronize you. Mami Queen Eje, ọjọ́ ta láyé wà o, honestly. When you look at some people in Nigeria, the location of their business is what is actually affecting their business. They rarely get sales. It's because of the location of the shop. Ibi ojú ọjà nìyàn ń ṣí kinní sísè, ó dà kéèyàn sọ pé Allen Avenue ò ní ta, kò sí kó má tà, àbí kẹ́ sọ pé àárín ọjà Ìpodò Ìkẹjà gangan, kó jẹ́ àárín ọjà Ìpodò nínú ọjà local market, kẹ́ni kò ní tà, kò possible.
Àbíkẹ́ ní ọjà kínní, àwọn tó wà nínú Àjà, nínú shopping complex yẹn gangan, shopping mall Àjà gangan, Àjà ni o. Ẹ lè fi sales tó ń make, ẹ lè fi wé tàwọn ará inú Ìkọ̀tà shopping complex. Àwọn ará Àjà, wọ́n á tà like 50 times kára Ìkọ̀tà shopping complex, and Ìkọ̀tà shopping mall is the next mall to VGC. That is where people that reside in VGC use for their own commercial kini. That is if you want class, you want a posh location. But then is sales coming in? Hell no, it's not coming in. You can't compare the sales they make to that of èyí tó wà láàrin ọjà. Ẹ lè fi wéra wọn láyé láyé.
Èèyàn tó bá ti jú fún wa là á ti jù fún.
In everything in life, you have to have what they call business strategy. And I don't think you should do that based on what people are saying about you or the people. Ó jẹ́ ẹnikẹ́ni lẹ́jọ́ náà.
Àwọn tó gbéra wọn ní nǹkan pàtàkì, àwa wọn a ò rí wọn mọ́.
Wọn tiẹ̀ sí bẹ́ẹ̀ rárá ni bàbá Orlando. Wàá ṣe nǹkan tó ń pè ní business strategy. Àyírò ọjà tí mo fẹ́ máa tà yìí o, ibo ló ti máa tà, irú ibo náà ti lè gbé. Yes o, and there are some special ones like that, like us. Thank you, Victor. Òun lẹ́ ń gbọ́n ẹ pé Queen AJ, no matter where you even put your own shop, let it even be under the ground where there are nobody to buy, you will still make your own sales. Ẹni tọ́lọ̀ ń dá tí ò ṣe farawé làbíkẹ́ Jagaban. Bó bá wọ ẹgbẹgbẹ̀rún èèyàn kó sí ṣọ́ọ̀bù sẹ́gbẹ̀ẹ́, á tà ẹ́, ó máa ta títí ẹ̀. So èèyàn kì í forí wórí nílé ayé yìí. Àwọn ò lẹ́nìbọ̀dì tá a fẹ́ máa dá lóhùn o. Gbogbo ìgbà kan èmi ò ráyè. I am just saying this to encourage someone out there pé when you look at me, the things being said, has it stopped me? In a week, àwa la mọ iye tó ń wọlé ń bẹ̀ yẹn. Bó ṣe jẹ́ pé ṣọ́ọ̀bù kékeré kinní kan yẹn kò dá yẹn, kò sọ́jà ń bẹ̀, àdúpẹ́ fọlọ́. So instead, you should be more focused. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí sì ti ń gbójú jáde. I am working on the other phone. I am pressing this, pressing that, sorting what my customers want from abroad to the shop, post them to them, post whatever ordered, post it to them. I'm working at the same time. So ìwọ tó bá lè wà multitask, kéèyàn kan wá máa bú ẹ, kó wá rò pé kíní, má jẹ́ kó dùn ẹ́, because wọ́n ló mọ nǹkan tó ń ṣe ní àkókò táwọn ń bú ẹ yẹn, wọ́n ló mọ iye èrè tó ń wọlé fún ẹ. Àǹkérè yẹn máa wọlé gangan nìkan tí mò ń sọ fún ẹ bí sí pé do not be distracted. Don't let it affect you to a point where ìgbà tó ń bú ẹ yẹn, ó wá lọ shift focus yẹ, ó wá di pé sales nǹkan tó yẹ kó jẹ́ titi ẹ, wọ́n wá gbé kọjá ẹ because òun ronú. Àwọn òun náà ń bú ẹ ṣọ́ sọ fún ẹ pọ́n ní life ni. They are as dead as a carcass. They only need to mention your name to remain relevant and to remain alive. They need something to revive themselves. This is not even about reviving glory, because they carry no glory at all that they want to revive. Ṣèbẹ́ni tó bá lógo orí rẹ̀ máa sọ pé ó fẹ́ fi ògo ẹ̀ revive títí ẹ̀. They had no glory. They never had one before they met you. So it's only to revive themselves to come back to life. It means they are as dead as a carcass. Àwọn èèyàn tí gbogbo nǹkan ti kú fún life fún wọn, wọn ò ní any achievement anywhere before jamming you. So why would you give your all in all for them? Àbíkẹ́ ó busy jù wàláì. You see, there are things you will say tẹ́ pé àwọn tó ń wò ẹ́, wọ́n máa mọ̀ pé ọ̀rọ̀ lára ni. Àwọn tó ń wò wọ́n mọ̀ pé àwọn ara wọn gan náà mọ̀ pé ọ̀rọ̀ lára ni. Number one, when that mad woman started her madness, when she started displaying her lunatic display, ó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ní ó ṣẹ̀ mí, ìwọ ọmọ tó ṣẹ̀ mí lẹ́kọ̀ọ́, what did I do? I say tí n bá ṣẹ̀yìn, ó dẹ̀ má bínú. And then she went on again, ọmọ tó rude, what did I say again? I say ẹ má bínú, because kò tí ì débi tó fẹ́. Nǹkan tó fẹ́ gangan ni pé coming back to the fight. There was no glory left for her anymore if she doesn't fight. She can only remain relevant With the bullying that she does on Facebook on a daily basis. Nobody will remember her for good. Challenge her to say, tó ń bá bí eré má dárúkọ Àbíkẹ́ for just one week. Just one week, the glory will be all gone. She has done shows severally whereby she will say, mi ìfẹ́ rántí àwọn wọ̀nyẹn o, but stylishly she's still shading her grandchildren and her children. But who cares? She cannot exist. She cannot operate actively without mentioning Abike. The only name that she has clinged on for 5 years now is Abike Jagaban. That is the only one that can give her money. It's like from grass to grace. The name means grace to her. She's coming from the grass and she's holding on to the name that gives her grace. But it's not going to last for long. It's not going to last for long. I promise you all. You will see. It won't last for too long. Ògo tí ò lè last ni. Ògo tó máa mófò tó máa mẹ́kún wálé fún. You can see all the disgrace she's been facing. Because when you hang on to someone's name and you are using it positively, that's a good one. But when you don't know how to make positive use of an opportunity that comes across your way, which is just one or twice in one's lifetime, maybe just once or twice in one's lifetime. Once you misuse it, it's all gone. Irú ò kì í mú glory wálé, which is what she's doing, apparently. So kò lè last. Money tó yẹ́yẹ́. Mi ń jẹ́ kí irú ẹ̀yẹn kó affect mi. Ẹni tó máa lo ògo ẹ tó fẹ́ pariwo glory ẹ, ṣọ́ sọ fún ẹ pé ó máa lo kalẹ̀ ni kó lè lo kalẹ̀. Àwọn tó máa bẹ̀sìn lọ. Ọba gbọ́ bẹ́ẹ̀sìn wọlé bẹ́ẹ̀sìn kúrò ńbẹ̀. Òun làwọn tó sọ pé wọ́n fẹ́ lo glory ẹ̀. So why should you be affected? Èmi ò ń jí sọ̀rọ̀ ìyá ọmọ anybody o. Tó bá wo rẹ̀, when you look at the things that, the qualities that you possess, wàá dúpẹ́ fọlọ́run kó wọ ẹni tó ń bájà. Ìta gbangba ni wọ́n ti máa ń ṣẹ̀sìn. They tell white lies. White lies tẹ́yìn intellectuals tell a debunk within a twinkle of an eye. Those are the things they do, and yet you still want to compare yourself to such personality. Èèyàn tẹ́ pé personality wọn ti wà down to zero. Kò sẹ́ni tó trust wọn mọ́, àwọn ọmọ tán bínú wọn gan ò lè trust wọn. They are shame. They are disgrace to everything that come out of them. Àwọn ẹbí wọn wà disgrace nítorí wọn. Àwọn ọmọ wọn pàápàá ojú ń tì wọ́n fún wọn. Ṣáwọn yẹn lè yá máa lẹ́yìn dárò ní gbogbo wa. It's not worth it at all at all. Orí ènìyàn ṣe gbọ́dọ̀ dá wọn lóhùn. Ìráyè títí wọn. Mi ì rẹ̀ fẹ́ kẹ́yìn náà ráyè títí wọn. I like it when Yeye Dusi is writing and responding back, once in a while. She is busy there, making progress. Her school is growing from strength to strength. She's working on another structure. Can the people she's fighting come out and do such with their own money? No. So ibi tẹ́tí máa mọ̀ ọ̀gá lọ́gàá ni àwọn kan á jókòó, wọ́n á máa pariwo. Eh? Àwọn kan á jókòó, wọ́n á máa pariwo. Àwọn kan á jókòó, wọ́n á máa ṣoríire. So if you be like me, my coming out, you affect me not. We are made of different nature. For some people, you will use your all in all to come back and be responding to them. For some of us, eré ni mo kàn fi ń ṣe, mo fi ń wá lè wé time ní tèmi, kò kan ayé, kò kàn mí. We run a show. So the shading once in a while, it is very much allowed. I don't care. I'm not coming here to explain my life to anybody. At the same time, I'm not mute. I'm not deaf. It's not that no, she cannot respond. Once in a while, I do respond just to catch my own fun. I debunk and I shake it. I laugh over it. I make you guys even laugh over it. We see a lot of things posted by Aspila, Alan Gilbert, Ajani Robert to debunk their lies, and all you could see there is just mockery of these idiots. Pé ṣẹrẹ́lẹ́yà yín ṣe rí ẹ̀sìn yín níta. So what's your own with them? Nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní life wọn òun ló ń ṣẹlẹ̀ ní life wọn. Nǹkan tí wọn ò lè imagine pé ọmọ wọn lè gbélé ayé ṣe òun ni wọ́n ń ṣe. So kí ló kọ́ ẹ pẹ̀lú anybody? It's either you learn how to play the game or you quit the game. I love brilliant people around me whereby you can still pretend like you are there, but then you are doing great things, you're doing great exploits behind the door. If you cannot do great exploits behind the door, then that's your own headache. Thank you, Uncle Ahmed Adeleke. Thank you.
Thank you, jàre Chika Anako. I am not one that anybody will silence. Like 100 of their grandfather cannot even silence me. 100 of their grandfather cannot silence me. Is this how to silence people? These are people who are so weak. If only they have not once been in my own team or run to me to be doing shows and being the main voice that the so-called enemies then will be running away from. I use my voice wisely. How many people can they fight for today? They're all shitty people who has got no life. All of them. They are likely mind, likely personality. They are all the same, as worse as Were Esabod, as worse as Esatogate, as worse as Ashabi Shed. They don't have a life. All of them. All of them that went back to lick her feet after cursing on their children, cursing on their entire family, mocking them with the death of their sisters, and then they went back to lick her feet. It means my own prayers was answered. I told God, I said, "God, let my enemies go back to lick the feet of their so-called enemy. Let them go back and feed in her camp. Let them serve under her feet. But I, Abike, will never bow my own head to my enemy. I will never ever feed from the enemy's camp. Neither will my kinsmen feed from the enemy's camp." For those who are hating unnecessarily on me, who are envying for no reason, let them go back to that same woman who has cursed them, cursed their children, cursed their entire family. Let them go back and serve under her like slaves. And God answered my prayer. You think God didn't answer? Èmi lọ́lọ́run gbàdúrà mi jù. They went back to lick her feet. They went back to permanent the curses that she placed on them by going to praise them after cursing them so much, cursing their children. It means they went back to permanent the curses, to agree to the curses that she placed on their children and that of them. Ẹ wá lọ́lọ́run ò gbàdúrà mi. Mo sọ fọlọ́run ní àwọn ọ̀tá mi jẹ́ kán padà jẹun ọ̀tá wọn. Under that same woman that I have used my voice to serve, to fight for them. Let them go back to there and serve under her and call her mama and permanent all the curses that she has once placed on their children and them. And so let it be. The more they stay in the camp, the more the curses she placed on them should start to manifest. And it's happening. Mi ò ṣe ní dúpẹ́ fọlọ́run. Ọ̀tá yín ò kọ̀ kúrò lára yín, ó padà lọ jẹ oúnjẹ ọ̀tá fúnra rẹ̀. Wọ́n padà lọ lick ẹsẹ̀ ọ̀tá, wọ́n padà lọ ṣẹrú lọ́dọ̀ ọ̀tá tán gbé wá bẹ́mi Àbíkẹ́ pé kí n bá wọn bá jà. Ẹ mọ̀ pọ́ Ọlọ́run ni. Each time I look at that one alone, pé Ọlọ́run, for as much as they fought this animal, so they will still go back there. I say, "God, I thank you." It is the whip that I cannot give them that God sent them there to take. And with your eyes you shall watch, with your ears you shall hear. You will see. This is Facebook nonsense. But as much as the madness is being displayed here and there, you just be focused. Me, I am focused. You think, "Oh, Abike, we are saying the same thing." No, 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 no. Don't say the same thing to me because I know what I'm doing with my time. Remember, I am a number one head of a particular team. I cannot be silenced. No, be quiet for all these people forever. No, once in a while, wọ́n máa jẹ́ tó bá wù mí. Aṣọ lórí mi nílé kọ̀yìn wọ́n nù. Ẹ̀kọ̀ọ̀kan mo lè fi wọ́n pa tó bá wù mí. But it does not distract me. That does not mean I don't know what I'm doing or that I have shifted my focus from my business. My business is growing every day. You see, I have tidied everywhere now because there were a lot of order last week, and I thank God I sent everything out. Only very few are left now for me to post. So ìyẹn lásán, inú mi dùn because kò sẹ́ni tó order tí ò ti gbọ́jà. Àwọn order tó máa wọlé ní week, ọjà gan ti ń rù ní bíbá yà tí má túnṣe lọ sẹ́ni wá. So a dúpẹ́ fọ́lọ́run. But then I don't know who is affecting out there, and that is why I'm out to encourage you that in case you are being affected by what is happening, just make sure that you don't shift focus from whatever it is that you do for livelihood. Just keep up to it, keep doing it, be focused, have a bigger dream, because life does not end here. If you look at what is happening, it's been 5 good years. 5 good years fún àwọn tó máa ṣòfò, 5 good years fún àwọn tó máa ní àfàsẹ́yìn, 5 good years fún àwọn tí ègún máa bájà, 5 good years fún àwọn tó ti ṣoríire inú ẹ̀ náà pàápàá. So mo dúpẹ́ fọ́lọ́run pé Àbíkẹ́ àná tí wọ́n ń pè kọ́ ni tèmi. I can say proudly anywhere, anytime that God has been really awesome to me. The church I went yesterday to have harvest. Mo rántí pé ńgbà tá a lọ ní last year, I didn't have a shop then. There were some things I could not afford then. But today, ńkọ́, I grew from strength to strength. God took me to where I am today, and it's still taking me higher. So it is a significant positive change. And by this time next year, this is not the same story I'm going to be telling. I'm going to be telling better story. It means I am growing. What about you? Since you joined this Facebook fracas, has it pulled you back? Have you been sad? Have you been depressed? Has your depression eating you up to a point where you have neglected what you do for a living? It doesn't have to be business. It's not everybody that has spirit for business. Have you been falling short of your expectation at your working place? Were you to have a promotion, elevation, and yet it's not coming because of this Facebook thing? Is it affecting you so much? If it is, then you need to restructure yourself, rearrange yourself, make sure you do better. Ẹ má jẹ́ káyé yín dàbí ayé lágbájá, ẹni tán sọ pé kí ló ní shed tó introduce 5 years ago, shed yẹn náà ló ṣì wà ńbẹ̀, kò gbé, kò fà, kò better, kò ṣoríire kankan, àárín nǹkan gidi kankan nínú life ẹ̀. So ẹ sọ fún mi, kí ni ó fẹ́ rí lára yẹn tó tó pé kíyàn máa wò? Kí ni ó fẹ́ rí? Exactly. Thank you o. Thank you, Uncle Ahmed Adeleke. Do you know how much I do in the post office every week? In a week, every week, mo tún sọ, in every week, I don't give the post office anything less than £100. I don't give them anything. Last week, the value of the things tí mo ṣe níbẹ̀, postage tí mo ṣe, bí kí postage tí mo ṣe máa wọ 140 kọ, because when you post to America, to Canada, do you know the meaning of that? That alone, is it not contributing to my society? Oh, abeg, we owe nobody any explanation. You just be you and make sure you do not waste your time when you're responding to this idiot. They don't have life, oh. They don't have life. Depression has eaten them deep so much that when they don't come out of social media to spread their shenanigans about you and I, they may never get well again. So let's ignore that. Be more focused and watch it. Watch God deal with them spiritually and physically, because they'll be well dealt with. I swear to God. Except that your own hands are dirty. If your hands are clean, you will watch God deal with them so hard. Any prayer they do early in the morning and late at night, it will be turning to curses for them. Lágbára Èdùmàrè. They cannot do without mentioning Abike. Go to them. Go and see their wall now. If they don't say Talantolo, Basira Ojota, proudly Basira Ojota, not Ashabi shed. Shed, shed ẹ̀ǹkùlé èèyàn ní kò sọ pé o ti ń grow. The shed that came with your house, nonsense shed where most people use as storage for junks. Oh, come on. Kò sẹ́ni tó ń firú yẹn gbéra now. You know how many people rent shop in Moore Street in Dublin? There's somewhere we call Moore Street. It's like the high street of Dublin. That is Dublin Central. After all those O'Connell Bridge. When you get to Moore Street, you see black Africans, you see Nigerians, loads of Nigerians that own shops there. Some sell cream, some sell clothes, some sell agbo, some sell food in Moore Street. You see a lot of African shops in Moore Street. And then one idiot that cannot afford to rent ordinary cubicle there, she will sit in her backyard in her shed, a shed that is meant to be storage, and she'll be running her filthy mouth, filthy mouth over you that is making speedy progress. Oh, come on. It's not every time you respond to her. She would die mentioning my name. Thank God each and every one of you can see what is happening. She cannot survive since we got back from Nigeria. She has thought about it. She had everything. And the only thing she could come up with is, I have to keep attacking this girl. Otherwise, the momentum for her glory will be dead on the instant. And that she knew. And that's why she came back almost immediately after the peace part to lie that I was okay. At the end of the day, the Funmi that she was lying that I was disrespecting, is Funmi still fighting me today? So why is she the only one that wants to die there? Ask her. She will die there because she needs to be coming up with one excuse or the other just to hang on to the fight. When you say someone is abusing you and then the younger person still say, "Okay, I am sorry. Okay, I am sorry." And yet she still could not relate with the apology. She just wanted to fight. She just needed the fight desperately to remain relevant.
So I let her have it after so long silence. I was silent for a very long time. My patience was pushed to the wall. Then I came out after like 6 months to say, "Enough of your fuckery, motherfucker. You know? Enough of your fuckery." Èèyàn tí ò lè bí ẹ lọ́mọ is Fúnmi Beauty World not at peace now? She is at peace. Because if you have ojú inú, ẹ máa mú ẹni tó fẹ́ fi ògo yín tàfàlà, tó fẹ́ fi ògo yín ṣòfò. Àwọn tó máa fògo wọn ṣòfò ló kóróra yẹn. At the end of the day, bí wọ́n jẹ̀bi, bí wọ́n jàre, ẹni máa ṣoríire nù jà aṣoríire o. Ẹni máa ṣorí burúkú jù bẹ́ẹ̀ lọ aṣorí burúkú. Ẹni máa ṣorí burúkú aṣorí burúkú. I mean, àti rí àwọn òbí tí wọ́n ṣe nǹkan dáadáa fáwọn ọmọ wọn náà. Wọ́n bá ní kí lọ́mọ ẹ fẹ́, mọ́tò kọ́ achievement fọmọ. Ọmọ 36 táyé ẹ̀ bàjẹ́ tí ò ní nǹkan kan. Ẹ bá béèrè pé kí ni profession ẹ, kò mọ̀, business kò mọ̀, ewé kò tà, àgbo kò tà. Òun náà rí benefit ní pẹ̀lú ọmọ mẹ́ta. She cannot stop have children like her mother. Ó máa máa bímọ lọ bẹ́ẹ̀ ni kí benefit lè máa roll. Ìlú Dublin ló fi benefit bàyàn jẹ́ jù nínú gbogbo European countries. Dublin fi benefit bà àwọn citizens ẹ̀ jẹ́ burúkú burúkú. Àwọn tó bá níwèé ni. Mi ì lòjọ́dún kan àtàbọ̀ lọ́nbẹ̀ tí mo fi kúrò ńbẹ̀, tí mo fi wá sí London. Bọ̀ wọ́n fi yàláyà benefit, owó gbogbo nǹkan ni wọ́n máa ń gbà. Sọ̀ṣẹ́rí wèrè yẹn, gbogbo holiday tẹ́rí tó ń lọ yẹn, holiday yẹn ìjọba ló ń sanwó ẹ̀. Ẹni tó bá ti lọ claim irú nǹkan tó claim yẹn, mental illness ló lọ claim. Package nǹkan tó máa fi ń send wọn out pé kán lọ fún holiday, ó wà nínú gbogbo. They just have to use that grant benefit ní tán set aside pé ó ń láti lọ fún holiday. Tó bá ti sọ pé mental patient ni ẹ lọ wo most people tó bá wà depressed, ẹ pé mental kìíní ni wọ́n máa ń fún wọn kìíní pé kán ṣeré jáde if that is going to help them. Òun lẹ ṣe rí i pé ó máa mọ̀ọ́mọ̀ sáré bọ́ta, kò dẹ̀ ní pẹ́. Ó láwọn ìlú kan tí ò lè dé, kò lè afford ẹ̀ ni. So ó wá pẹ̀lú kíní package mental support ẹ̀ ni tó fi jẹ́. Ó wá pẹ̀lú ẹni tó àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí tí ìyá wọn ò fọ́ látọ̀, àwọn ọmọ ọ̀ràn kíran tí wọ́n ń ṣe ìyá wọn, ìyá wọn, because àwọn ìyá wọn ò live irú life bẹ́ẹ̀. Ìwọ tí ìyá ẹ bá gbé life gidi ní ojú ayé ẹ̀ kó tó kú, ẹ máa mọ nǹkan tẹ bá ń gbọ́. Gbogbo ilé ayé ẹ̀, benefit, benefit ni bó ṣe wà yẹn. Ìgbà tọ́wọ́ tẹ̀ tán, kílẹ̀ rí tó sọ? Ó ní mo ti stop kan ní 2017. Ẹjọ́ ọjọ́ òní 2017 sígbà táwa yìí, ṣé wèrè tí benefit help gbogbo ilé ayé ẹ̀ látijọ́ tó ti dé Dublin wọ 2017, pẹ̀lú pálí pupa lọ́wọ́ ló fi gba benefit wọ 2017. Ẹnu ara ẹ̀ lẹ́gbọ́ tó fi sọ pé mi ò gbà mọ́, kò sí nǹkan tẹ́ máa ṣe fóun gbà tóun sick, òun gbà. Kò stop ẹ̀. We are not stupid. Kò stop ẹ̀ dì sí, kò stop ẹ̀ di bá ṣe ń sọ yìí. Gbogbo nonsense tó máa ń ṣe fún yín ẹ, kíní kan, ẹ wá wo docket, ẹ wá wo docket, rádaràda ni. Only to àwọn gullible illiterate followers ẹ ló lè máa sọ yẹn fún. Bó ṣe wà yẹn, kò ní lè do without it. Kí ló dé tó ṣẹ̀ wá ń pariwo ẹ wá dá kinní kan fóun? Tó bá jẹun yóò, tó bá pọ̀ ń ṣiṣẹ́ lóòótọ́ ní ṣáwá sórí social media, wàá máa tọrọ owó ni. Ó yẹ kó lè gbà lónìí, kó lè gba gbogbo ẹ̀, kó fi gba lọ́ọ̀yà tó ṣe ní case pẹ̀lú mama princess yìí, because kò jẹun yó, kò ní business, kò ní nǹkan kan tó lè lò as kí náà ti ń pè é, collateral. Kò ní nǹkan kan solidly on ground tí wọ́n lè gbà pé tán máa fi fún ní loan. No, kò ní. Sọ̀ṣẹ́rù yẹn ló máa máa búyàn àbọ̀tà lẹ́ni kinní kan ọjọ́ta ó ń pẹ́ alias ọjọ́ta yẹn gangan. Èmi tí ń wá bí ṣe máa jẹ ìpolówó ọjà ni, because àwọn olú ọjọ́ta, àwọn tó ń lọ ọjọ́ta gangan, wọ́n ní wọn pé irọ́ ọmọ òun náà tún wá lọ́sàn-án gangan. Wọ́n dẹ̀ wá yẹ̀ mí wò, wọ́n dẹ̀ bá mi bẹ̀, wọ́n ní màmá àti ẹ̀fẹ́ fún yín lóye tó tọ́ kinní kan, yèyé of ọjọ́ta. Wọ́n dẹ̀ máa wọlé, màmá tẹ̀lé àwọn Ṣadé Tinubu, àwọn ìyá ọlọ́jà ńláńlá, àwọn èèyàn gidi ilé ayé, wọ́n máa gbàbíkẹ́ lọ. Àní ọ̀tá mi, Ọlọ́run á lò fún mi láti tì mí débi ògo. Bọ́ọ̀lù ṣe máa lu ọ̀tá ayé yín tó lóun máa fẹnu ròyìn ká láti tì í débi ògo, tẹ́ pé òun fún ara ẹ̀ ló máa ṣubú sínú kòtò tó gbẹ́ fún yín. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lágbára Ọlọ́run Elédùmarè. Àárọ̀ Monday lélẹ̀, mi ò dẹ̀ ráyè gbogbo rádaràdára kátikàti. Honestly, kò gbogbo nǹkan tó gbé dání kò tà mọ́. Gbogbo ẹ̀ ló ti di yamayama sí nígbà, kò sẹ́ni tó ń sẹ́rí mọ́mọ́. Tóyìn Abraham, Tóyìn Abraham, òun ló ń ta àgbo fertility. Ṣé mọye sales tí ọmọ yẹn ti make pẹ̀lú àgbo fertility ẹ̀? Ṣe rí bó ṣe package ẹ̀?
Ṣe rí kó jẹ́ pé àgbo tí ekute ń tọ̀ sí àbí tí wọ́n fi itọ́ ajá, itọ́ ajá tó tún lè cause àìsàn ìmíì kán máa fi para, kí wọ́n wọ aṣọ ìdọ̀tí, gbogbo ojú ara ẹ̀ máa ṣẹ́gìrì sẹ́mi síbi tí wọ́n ti ń di. No, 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 no. Wọ́n package gbogbo nonsense yẹn under conducive kínní débi pé ó máa wà edible. Ẹ rí títí Tóyìn bó ṣe wà well packaged. Ṣe rí gbogbo packaging ara ẹ̀ gan lásán, ẹ̀ ní gbèdì fọlọ́n pé ọmọ yìí níjọ́wọ́ síjọ́wọ́ ó ti plan ara ẹ̀. Nǹkan tó ń pè ní business focus and strategy nìyẹn. Ìjọ́wọ́ síjọ́wọ́ ló bímọ, gbogbo ètò bímọ yìí náà mi ìròpó tí wò oṣù 6. Ẹ wo bó ṣe launch ara ẹ̀ to the market. So those are serious business people tí wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́. Ẹ rí i pé Tóyìn Abraham ó ti ń ṣe nǹkan. Tóyìn Aimakhu, ẹ rí gbogbo àgbo tó ń tà, ó ti package ẹ̀ because ó mọ nǹkan tó fẹ́. Àwọn fans ẹ̀ wọ́n ń bá rà, kò gbáyàn. Testimony ń wá fáwọn tí wọ́n ń lò ó, gbogbo wọn sáré lọ lò ó. Ọmọ kékeré nìyẹn o, kò ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn alágbo lóyìnbó rí o. Ó ti ní business idea, ó mọ bó ṣe máa package. Tá ní gbogbo kinní ìdọ̀tí tẹ́ ẹ rí inú ìdọ̀tí, I mean, irú tíjọ́ sí tẹ́ rí, ta ló fẹ́ lorú ẹ̀? Irú èyí tí Sọjí gbé wá, tá a rí níbẹ̀ báyìí pé orí pot pẹ̀lú èéfín pẹ̀lú oríṣiríṣi ìdọ̀tí èérí ní ojú pot yẹn, òun ni wọ́n fi sè é. Ta ló fẹ́ jẹ́? Ta ló fẹ́ jẹ́? So ẹ sọjí ara yín mẹ́rin. Àwọn ò ní time fún gbogbo rádaràda tó ń ṣẹlẹ̀. Tọ́ta bá ń bu yín, kódà tẹ́ bá ń fi wọ́n pa, ẹ make sure pé yín wà focus. Ìjọ́ tó bá máa gbóròyìn yín, ẹ jẹ́ kó máa bú sẹ́kún. Gbogbo ìjọ́ tọ́ta bá máa gbóròyìn nǹkan tèmi ń ṣe, nǹkan ayọ̀ tèmi ń ṣe, ó máa máa fa ẹkún wálé fún wọn ni pé had we know, had we known, àbá má lé ọmọ yìí. If only we knew pé ibi tá a máa ti dèrè, àbá má máa ṣe. Nǹkan tí mo fẹ́ kó máa jẹ́ ìpín àwọn ọ̀tá mi nìyẹn, ìka àbámọ̀ àgbàtà tí ọmọ yìí tí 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 ta polongo ẹ̀fà ayé. Ọ̀tá tó máa tì yín débi ògo, tó máa polongo ògo yín káàkiri ayé, Ọlọ́run á jẹ́ kó wá ta lù yín, á ṣubú lù yín, á fẹsẹ̀ kọlù yín lágbára Èdùmàrè. Báàlà ayọ̀ ó labí àárí ẹ lánàá o. Amen o, Rachel Brown, God bless you. Yes o, Basiri Ọjọ́ta, six footer, ó beautiful, ó baddest, shape ẹsẹ̀, everything about her. Ẹlẹ́ni, ẹlẹ́gidi. Ṣé àìtẹ̀ lásán ni ò pààyàn ni? Àbẹ́yìn ijó ẹ̀ ni? Àbẹ́yìn funfun ẹnu ẹ̀? Ah ah. Ẹkùn ọkọ ìyáláyà àwọn bully ni àgùntàṣọ́ lò. Àbíkẹ́ àgùntàṣọ́ lò ó. Ẹ máa ń gbọ́ Alábìíkẹ́ ẹ̀yìn ọmọ dára ó dẹjọ́. Alábìíkẹ́ ẹ̀yìn àgùntàṣọ́ lò. Ó ní bóun bá jọkùnrin òun ìbá ti ká mi mọ́lé. Àìjọkùnrin ẹ̀bá ti ké mi mọ́yẹ̀wò. Wọ́n sọ pé bóyá wọn lè gbé mi tage. Kàn tiẹ̀ bímọ tó jọ mí. Ah! Alábìíkẹ́. Orin táwọn tèmi máa ń kọ nìyẹn. Ọkùnrin bá wò mí, á ní pé tí ò bá tẹ̀ jáyé ẹni kó jálè ẹni. Obìnrin ẹgbẹ́ mi náà tún kò mí lọ́nà, ó tún bú sẹ́kún pé Ọlọ́run, ṣé ìwọ tó dàbíkẹ́ náà ló dé mi? Ó ní Àbíkẹ́ bí òjú kémi àti ẹ̀ tẹ̀ máa collabo lọ ká máa kí sí òde wo kan ṣe fún mi ń bẹ̀. Wọ́n ṣe máa ń rí nìyẹn tí wọ́n bá kò mí lọ́nà pé ọmọ yìí wà lára Ọlọ́run ṣe extra time sí lára òun. Kò jẹ́ káyé olúwẹ̀ ò bàjẹ́, àwọ̀ olúwẹ̀ ò ṣá málámálá. Ọlọ́run ò gbé súrà àjà tẹ́ pé gbogbo èèyàn máa pèèyàn lájà káwa máa jà kiri. Ayé ti tẹ̀yàn lọ́dà nìyẹn pé wọ́n á bá ẹ ń bíbá, ìwọ yìí ni pẹ̀lú gbogbo èèyàn. Ìwọ ni pẹ̀lú àwọn ará àdúgbò, ìwọ ni pẹ̀lú àwọn ará London, ìwọ ni pẹ̀lú àwọn ará Amẹ́ríkà. Ìwọ yìí náà máa máa mú kiri ní bully. Ọlọ́run ò tẹ̀ wá lọ́dà nǹkan tí ò da. Ẹ jẹ́ ká máa dúpẹ́. Nǹkan tó da, òun lọ̀tá máa ń wá lọ láti yí dànù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan lára wọn wá ní ìjì tó fẹ́ da omi inú àgbọn nù, ó fẹ́ rídìí bómi ṣe wọ ọbẹ̀ ni. Bá kì í ṣe wá rídìí olókun, tá kì í rídìí ọlọ́sà, tá kì í rídìí ọmọ onígèrègèrè, tí ò sẹ́ni tó mọ bí kóró ṣe dénú ọsàn, tí ò sẹ́ni tó mọ bí omi alágbálúgbú bó ṣe ṣe kíni tó wọn àtọ̀sà pàdé òkun àtọ̀sà tó di pé àárín lọ́wọ́rọ́. Kò sẹ́ni tó máa rídìí èmi Àbíkẹ́ láṣẹ Èdùmàrè. Gbogbo ẹnikẹ́ni tá a dá tó ń dúró de pé ń rídìí rẹ̀, ibi tó ti ń wádìí mi yẹn, Ọlọ́run á jẹ́ kó pàdé kú òjijì ń bẹ̀ lágbára Èdùmàrè. Ẹ̀jẹ̀ yìí náà ni, ẹ ríra yín mọ́ dáadáa. Kẹ́ jẹ́ kó ẹ̀jẹ̀ yẹn kó mówó wálé, kó mọ́là wálé fún yín. Ẹ jẹ́ kó mú nǹkan mèremère lé ayé because lẹ́yìn ẹ̀jẹ̀, ẹ tún sì máa gbọ́ mi. Wọn ò lè nísinmi, wọ́n láti máa kọ́ ọmọ wùtò oríṣiríṣi bẹ́ẹ̀ lọ́lọ́run máa máa ba àlámọ̀rí wọn jẹ́ láyé. Gbogbo àlámọ̀rí wọn tó ń pa wọ́n lẹ́rìn lọ́run máa máa bàjẹ́. Ẹ má tún, tẹ bá gbọ́ pé orí ìkókó, agbárí ẹyẹ, Agbárí ìmàdù làbíkẹ́ ló tún ti ń wẹ̀. Ẹ má jẹ́ kí yín tún yà yín lẹ́nu, kó sí ń tẹ́ ẹ̀ lè gbọ́. Ẹ sọ pé ẹ fẹ́ràn ẹ̀ bẹ́ẹ̀. In progress mi o. Àṣírí ọjọ́ ta nǹkan kan ló ń láti máa lò kógo ẹ̀ tó jáde lọ́jọ́ ta o. Mo dúpẹ́ tèmi fọlọ́run Elédùmarè o. So gbogbo ẹ̀yin tèmi, ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lórí Facebook o. I know there are a lot of you tó yẹ pé ẹ lo real profile yẹn, ẹ máa ń wò pé ẹ wà affected, but even tẹ́ bá wà affected lórí Facebook, in the real sense of life, ẹ máa ní àwọn ọ̀rẹ́, àwọn acquaintance, your contact in life that are as horrible as these ones tẹ́ ń wò lórí Facebook yìí náà. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kí n ṣe ṣe pẹ̀lú wọn náà ní kẹ́yìn náà ṣe ṣe pẹ̀lú wọn. Ẹ treat wọn like non grata, bí ẹni pé wọn exist, bí èèyàn táyé ẹ ti bàjẹ́. Bẹ́ẹ̀ ni kẹ́ ṣe ṣe wọ́n, kẹ́yìn sì mọ dìde ògo. Ẹ make sure pé ẹ̀ ń ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, nǹkan tójú ń rí tẹ́gbẹ́ máa rí tó máa sọ pé Ọlọ́run jọ wọ ara lágbájá báyìí kó ṣàánú èmi náà. Bẹ́ẹ̀ ni kẹ́ ṣe máa ṣe. Mo ṣe máa padà wá síta lẹ́yìn tá a máa polówó gbogbo àwọn ọjà wa tó kù pátápátá lọ́lọ́kan òjọ̀kan. Ṣe mọ̀ gbogbo góòlù ó sì wà ńlẹ̀, everything, everything, everything. So mo ṣe máa padà síta tá a máa wá polówó gbogbo nǹkan tá à ń tà, kẹ́ wá máa bá wa rà. Dẹ̀ máa tún fàkókò yìí, máa tún fi sọ fún yín. I also use this opportunity to you know, I also use this opportunity to announce to the general public that I'll be promoting like five businesses by individuals that are part of us on this platform freely. So if there's anything that you do that you would like us to promote, just contact me. I'll be doing that for you freely. Promotion. Tó bá jẹ́ pé aṣọ lẹ̀ ń tà náà ni, ń bá yín polówó ẹ̀, kò ní ìtumọ̀. Tó bá jẹ́ cream ni, ń bá yín polówó ẹ̀. Mo ti sọ fún yín pé èèyàn kò kí ń jẹ́ kí ìlú fẹ̀. Ó jẹ́rú aṣọ mi pàápàá lẹ́yìn tẹ́ sọ pé màmá ẹ bá mi polówó ti tèmi náà, màá bá yín polówó ẹ̀. Èèyàn kò ń jẹ́ kí ìlú fẹ̀. Ṣe rí ní Èkó, aláṣọ ní sọ àwọn aláṣọ òun náà gbọ́ pé ibì kan wọ́n ń pè ní sọ aláṣọ, ibì kan wọ́n ń pè ní woro ọlọ́bùn, ibì kan wọ́n ń pè ní mọ́ṣáláṣí Jímọ̀. Ọjà kan náà ni gbogbo wọn tàbí ẹ bá dé mọ́ṣáláṣí Jímọ̀, àwọn ní tọ̀bánì, àwọn ní kíná tí ń pè ìborùn tí wọ́n fi ń ṣe àsàlátù, wọ́n á tò sẹ́gbẹ̀ẹ́ ara wọn lọ ṣúà. Kálukú àtajà in a day, amówó lọ sílé, despite the fact pé similar kìíní ni ẹni tó wà lọ́tún àti lósì ẹ̀. Nǹkan tó ṣe ń pe gbogbo ẹ̀ lórúkọ nìyẹn. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn ọmọ Yíbò tó ń taṣọ, tó ń ta sample, same thing, gbogbo wọn á tò lọ sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Kò yé yín, wọ́n á ní òwò kì í fowó lọ́rùn ojú ẹ̀yẹ ọ̀run wọn ló tẹ̀ yẹ́fò láì farakanra. Tó bá jẹ́ aṣọ mi gan ló ń tà tó fẹ́ kí n bẹ́ẹ̀ polówó ẹ̀, wá bá mi, máa bẹ́ẹ̀ polówó ẹ̀ lọ́fẹ̀ẹ́. This is what I want to do for some of you. Tó bá jẹ́ pé oúnjẹ ló ń ṣètà tó dẹ̀ fẹ́ káráyé gbọ́ nípa nǹkan tó ń ṣe, contact me, will promote you freely. Bó bá jẹ́ cream ni, contact me, will promote you freely, no charges, fún èèyàn márùn péré, kò gbọ́dọ̀ kọjá márùn. So tó bá fẹ́ register ní pápápá, tó bá pẹ́ business náà ni ò ń ṣe ni o, bóyá IT person ní ẹ ni o, bóyá ò ń create logo ni o, whatever it is, tó dẹ̀ fẹ́ káwọn ayé kí wọ́n mú ẹ̀ wá sí orí ètò wa yìí, kò gbé whatever it is wá, ká bẹ́ẹ̀ promote ẹ̀ lọ́fẹ̀ẹ́ lófò ní fẹ́yàn márùn péré ni. Ẹ mọ̀ pé ayé ò kí ń yọ fún mi, so màá bá yín ṣe dáadáa, màá jókòó tì í bá yín pèrò sọ́kọ̀. Ẹ tẹ́ bá ń rí jẹ, tẹ́ ẹ̀ ń rí mu, ẹ ní dà mí láàmú. Tí nǹkan bá ń lọ déédéé fún yín pàápàá, ẹ mọ̀ rántí pé ah, olórí kan níbì kan òun ló ṣe lè fún wa lọ́fẹ̀ẹ́ lófò. So tí ayé dẹ̀ fi mọ̀ yín, ẹ dẹ̀ fẹ̀mí ìmoore, ẹ máa fi wọn gbogbo nǹkan tí nǹkan tẹ́ bá ń rí láyè. Ẹ má joyè abáramóore jẹ bí àwọn kan báyìí. Ẹ má joyè. Mo máa tẹnu wọn pé àwọn abáramóore jẹ́ wà rẹpẹtẹ tó ti ṣe fún mi rí. Ẹ má joyè abáramóore jẹ. So ẹ pè mí sórí 07448166348. If there's anything you do and you would like me to promote you, just contact me on that number, 07448166348. Ṣó yé yín? So a máa bá yín polówó ẹ̀, inú yín á dẹ̀ á dùn. At the end of the day, ẹ gbégbá ọpẹ́ wá pé Ọlọ́run àánú o ṣeun, nítorí pé a pàdé Àbíkẹ́ Jagaban pé ó ṣe bẹ̀bẹ̀ nínú ayé wa. You see, you come back to give testimony. Kò easy o, but mo mọ̀ pé Ọlọ́run á ṣe. So a journey of 1,000 miles, one it starts with just a footstep. So come, let's promote whatever it is that you do. Ẹ jẹ́ ká bá yín polówó. Ọlọ́run lè bẹ́yìn náà ṣé kẹ́ tún di onírẹsì lápọ́ngbọ̀n, ẹ lè da aláṣọ lápọ́ngbọ̀n, ẹ lè ṣe bẹ́ẹ̀ di oní gíláàsì, bí gíláàsì ni wọ́n sì ń pè ní. Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ tá.
Tá à ní ṣe kí ni tí a ní bá yín polówó lọ́fẹ̀ẹ́. Mi ìfẹ́ kó ju márùn péré lọ. Ẹ má bínú, tí márùn yẹn bá ti pé, mi ní lè gbẹ̀yìn tó kọ. I won't be able to take you on board. I'm gonna do that for five people before Christmas. Promote what you do. Tó bá yẹ pé oúnjẹ náà lẹ́ ń sè ni, ẹ kàn sára sí mi. Tó yẹ pé ẹ̀yin oní catering service ni, ẹ jẹ́ ká bá yín polongo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe káwọn èèyàn wá yín wá. Nǹkan tó lè dùn àwọn ọ̀tá yín nìyẹn lágbára Èdùmàrè. Thank you, thank you, thank you so very much. God bless you. I'll be coming back later this afternoon to do a bit of marketing on my stuff. So look out for me. This is just an encouragement topic for someone out there. I don't know who it is. Whatever it is you're passing through because of this social media, don't see it as anything serious. Okay. Okay, èèyàn kan fẹ́ ra gold ni. Sorry guys. Mo ń ka. Okay, àwọn èèyàn tó ti, ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ order aṣọ red tí mo wọ̀ last time. The aṣọ red yẹn, ó ti run out of stock bá ṣe ń wí yìí sí, ó ti tán. Yìí lè parọ́ fún yín, wọ́n ti ra gbogbo ẹ̀ tán. The red I wore the last time, this one you're saying. So if you still want it, just let me know. Màá mú wá fún yín láti shop l'Ékòó. I will have it shipped down here from my shop. So for those of you that has been calling me that you still want this red one that I'm wearing, I really do apologize. It's gone out of stock, but then I can reorder for you. I still have the purple one, the green one, the pink one. I've got it in all the colors that are plain like this. I also have the light pink one. So you can choose another color if you so wish. And if you're looking for something Christmassy, we have other things that are in red. I've got some abayas, some Senegalese that are laces. Those are quite high though. Àwọn Senegalese a ṣe pẹ̀lú lace, wọ́n mọ̀ wọ́n nítorí ẹ̀yin náà rí gbogbo iṣẹ́ tó bá ara ẹ̀ dé, wọn kì í ṣiṣẹ́ kékeré. Tẹ́yin náà bá dẹ̀ ti rí lace tá a lọ, ẹ mọ̀ pé lace ńlá làwọn ilé. So ẹ pè mí, ẹ jẹ́ kí n mọ nǹkan tẹ́ ẹ fẹ́ ká bá yín polongo ẹ̀ sáyé. God bless you. I appreciate you guys so very much. I must see you in a few hours. Láìpẹ́ láì jìnnà, a máa bọ́ta sórí live chat, okay? Àwa tó wá polówó gbogbo ọjà tó wà nílẹ̀. I love you guys so very much. Take care of you and keep saying no to cyberbullying. You guys are just the best. Thank you and love always. Bye bye.